Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ìròyìn tòní lẹ́kùnrẹ́rẹ́. Òkú ọ̀rọ̀ ń bọ̀ bí Ìbàdàn àti Ọ̀yọ́ ṣe ń tahùn síra wọn lórí ẹni tí ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba lọ́yọ̀ọ́ tó tọ́ sí. Ṣé rí ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, ọba yìí, ó máa ní wàhálà gan. Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, ti ní inú òun dùn púpọ̀ tí òun sì fọwọ́ sí ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ Aláàfin di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbẹnusọ fún orí adé náà, Bọ̀dé Dúrójayé, ló sọ èyí di mímọ̀ lásìkò tó ń bá BBC Yorùbá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Dúrójayé ní ìwọ̀sí ńlá ló jẹ́ fún Aláàfin láti máa pín ipò alága jẹ pẹ̀lú àwọn ọba tó kù nítorí Aláàfin kì í ṣe ẹni àrífín rárá. Ìgbésẹ̀ ńlá yìí ni èyí jẹ́ nítorí àbùkù ńlá ni kí Aláàfin máa bá ọba mìíràn máa pín oyè jẹ. Excuse me. Ọ̀wọ̀ ńlá ló yẹ kí a fún Aláàfin, ó ga. Ọba lọba ń jẹ́, àtàláàfin o, àti ọba Ilé-Ifẹ̀ o, àti Ọọ̀ni of Ifẹ̀ o, ọba ṣáà ní gbogbo wa ṣá, àbí? Èwo ni? Ọ̀wọ̀ ńlá ló yẹ ká fún Aláàfin. Ta gan-an ló kájú ẹ̀ láti gbéná wo ojú Aláàfin? Èwo nínú àwọn ọba nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ní irúfẹ́ ìfẹ́ àpọ́nlé tí Aláàfin ní ṣe Olúbàdàn, Ṣọ̀ún tàbí Olúgbọ́n ni? Aláàfin nífẹ̀ẹ́ sí ìgbésẹ̀ yìí tó sì fọwọ́ sí pẹ̀lú. Aláàfin nìkan ló lẹ́tọ̀ọ́ láti jẹ alága lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Tí a bá wò ó láti ibi ìtàn àti agbára, wọn yéé sọ̀tàn. Ìtàn yìí náà ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, Dúrójayé ní pẹ̀lú ìtàn àdáyébá, kò sí ọba kankan nípìnlẹ̀ Ọ̀yọ́ tó lè fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Aláàfin níbikíbi. Ó ní àwọn ìlú yòókù tó ń fárígá lórí ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní kò sí ẹnikẹ́ni nínú wọn tó tó bẹ́ẹ̀ láti gbéná wojú Aláàfin Ọ̀yọ́. Ta gan-an ló kájú ẹ̀ láti gbéná wojú Aláàfin? Wọ́n ní ẹ̀tọ́ láti fi ẹ̀dùn ọkàn wọn hàn síta lórí àbádòfin, ṣùgbọ́n òtítọ́ ni pé Aláàfin ni olórí fún àwọn lọ́balọ́ba nígbàkúùgbà ni. Ó ga jù. Èmi kò rí pé ìgbésẹ̀ yìí lè fa wàhálà nípìnlẹ̀ Ọ̀yọ́ ní, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sí abẹ́ ẹnu sọ. Èwo nínú àwọn ọba nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ní irúfẹ́ ìfẹ́ àpọ́nlé tí Aláàfin ní? Ṣé Olúbàdàn ni, Ṣọ̀ún ni tàbí Olúgbọ́n? Ààrẹ fún gbogbo Mọ́gàjí nílẹ̀ Ìbàdàn, Mọ́gàjí Nurudeen Akínadé, òun náà bá BBC Yorùbá sọ̀rọ̀ pé gbogbo nǹkan tí ìlú nílò láti di alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìlú Ìbàdàn ní òó, tó sì jẹ́ pé èyí gan-an ló fà á tí ìjọba lásìkò gómìnà Àlàó Akálà fi gbé òfin náà síta lọ́dún 2011. Akínadé ní Ìbàdàn ti fi ìgbà kan darí gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí ìlú Ọ̀yọ́ fọ́. Ìhà tí a kọ sí ìgbésẹ̀ yìí ni gbogbo Ìbàdàn kọ sí nítorí a mọ ìtàn. Kò sí ẹni tó ń bá Aláàfin jà. Tí wọ́n bá ń sọ pé Aláàfin ń bẹ nígbà kan rí, àwọn àsìkò kan náà wà tó jẹ́ pé Ìbàdàn ló darí gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí Ọ̀yọ́ Empire fọ́. Ìbàdàn ló gbà wọ́n sílẹ̀. Akínadé tẹ̀síwájú pé kò sí nǹkan tó burú nínú pé kí àwọn orí adé ńlá mẹ́ta nípìnlẹ̀ Ọ̀yọ́ náà kí wọ́n pín ipò alága náà jẹ, àbí kí ló wà ńbẹ̀? Torí mi ò rí sí ìgbéraga. Kò sí anybody tó lè bá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, kò sí anybody tó lè bá dupò. Tó bá jẹ lénìí, rotate ẹ̀ wo ni àdá nìkan jẹ. Ṣèbí ìlú Ọ̀yọ́ yẹn náà ni gbogbo yín wà. Tí wọ́n bá jẹ lónìí, kó jẹ lọ́la, kó jẹ lọ́tùnla, kò sí wàhálà ńbẹ̀, kí wá níjà? Ah, ó ga o. Tí a bá ní kí a máa sọ ìtàn, nǹkan yóò bàjẹ́ ni. Ìgbà kan wà tí Ìbàdàn pàṣẹ fún Aláàfin láti má kó ère wá sí Ìbàdàn láti kọ́ ààfin Ògúnmọ́lá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ yìí pé kí àwọn ọba máa pín ipò alága jẹ, tí Ọba Ọdúnlànà Odúgbadé, Olúbàdàn lásìkò náà sì darí ìpàdé náà. Akínadé wàá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n má ṣe gbé ìgbésẹ̀ tí yóò ṣe àkóbá ńlá fún wọn. Mò ń rọ àwọn aṣòfin ilé ìgbìmọ̀, pàápàá àwọn tó jẹ́ ọmọ Ìbàdàn, láti má ṣe nǹkan tí yóò kó bá ara wọn. Ohun tí Ìbàdàn bá fẹ́ ni kí wọ́n ṣe fún Ìbàdàn.
Mo sì mọ̀ pé wọn kò ní gbé ìgbésẹ̀ tó lè ṣe àkóbá fún ara wọn. Ṣáájú la ti máa mú ìròyìn wá fún yín pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti mú àtúnṣe bá òfin ìgbìmọ̀ lọ́balọ́ba àti ìjòyè nípìnlẹ̀ Ọ̀yọ́. Ìjíròrò ilé aṣòfin lórí èyí wáyé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2025 ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣáájú, nínú ìwé òfin lọ́balọ́ba ti ọdún 2000, Aláàfin ní olórí ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àṣẹ láti ọwọ́ ìjọba láti darí ìpàdé àti àwọn nǹkan míì. Ṣùgbọ́n lásìkò ìṣèjọba Gómìnà Adébáyọ̀ Àlàó Akálà, àtúnṣe bá òfin náà lọ́dún 2011 tí wọ́n sì yí òfin ọ̀hún padà sí pé kí àwọn ọba máa pín ipò alága jẹ. Ipò náà ó wà láàárín Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Kò sí nǹkan tó burú ńbẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀. Àbádòfin tuntun ti 2025 náà tó wà ní iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ló ń gbèrò láti dá òfin ọdún 2000 padà, èyí tí yóò sọ Aláàfin di alága láéláé, forever and ever, kí ló dé dé, fún ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Ipò alága láéláé tí ìgbìmọ̀ lọ́balọ́ba yóò jẹ́ ti Aláàfin tìlú Ọ̀yọ́, tí Olúbàdàn ti ilé Ìbàdàn àti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ yóò sì máa pín ipò igbákejì alága jẹ, òfin náà ṣàlàyé. Ah, ó ga ọ́. Èyí túmọ̀ sí pé Aláàfin yóò máa darí ìpàdé àwọn lọ́balọ́ba, tí Olúbàdàn yóò sì máa rọ́pò Aláàfin lásìkò tí ààyè ẹ̀ bá yọ. Ẹ̀wẹ̀, tí Aláàfin àti Olúbàdàn kò bá sí nílé, Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yóò máa darí ìpàdé. Ọ̀pọ̀ èèyàn ni kò tẹ́wọ́ gba ìgbésẹ̀ yìí rárá. Ẹgbẹ́ gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCII, Mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, Baálẹ̀ àti ọba ni wọ́n ti dìde tako ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ Aláàfin ti ìlú Ọ̀yọ́ di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ẹgbẹ́ ọmọ Ìbàdàn tún ṣe ìkìlọ̀ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n má ṣe dá rògbòdìyàn sílẹ̀ o, tí wọ́n sì tẹnumọ́ pé ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ó jẹ́ ipò tí wọ́n máa ń pín jẹ ni, kì í ṣe fún èèyàn kan ṣoṣo. Kò ṣe fún èèyàn kan ṣoṣo, àbí kí ló dé? Ah, èmi náà mi ì rí sí pé kí èèyàn kan wá jẹ́ láéláé. Kí ló dé? Ìbàdàn kan, Ọ̀yọ́ kan náà yẹn náà lẹ wà. Tí wọ́n bá jẹ lọ́dún yìí, kọ́ ẹnìkan jẹ lọ́dún tó ń bọ̀, àbí kẹ́ mú oṣù àbí ọdún tẹ máa fi máa jẹ́. Èwo ni kí ìwọ wà ńbẹ̀ nìkan láéláé? Ó ga. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ẹ? Má gbàgbé láti like, láti share àti láti comment. Ire o, ó dàbọ̀.